Sí abala fun fact, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá ti ń wò mí, yálà lórí ìtàkùn ayélujára ni, ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, pé ẹ káàbọ̀. Èmi ọmọ yín náà ni òrètí yín, Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó. Lórí ètò tèmi, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìdí tí ó fi dá kí àwọn ọkùnrin máa fẹ́ obìnrin Yorùbá. Kẹ́ má gbàgbé, orí ètò yìí náà mo fi sọ nípa ọkùnrin Yorùbá tí àwọn èèyàn máa ń pè ní Yorùbá demon. Àwọn ọkùnrin wa ò kì í ṣe Yorùbá demon, Yorùbá angel ni àwọn ọkùnrin wa ní ilẹ̀ Yorùbá, tí oríṣiríṣi ohun àti àfihàn pàtàkì ni àwọn obìnrin Yorùbá ti kópa ní ilẹ̀ Yorùbá ní ọ̀pọ̀lọpọ̀. A lè gba àdúgbò kan tí ó wà ní ilẹ̀ Yorùbá kí a má ka ilé márùn kó má jẹ́ títí obìnrin Yorùbá. Tí bá purọ́, kẹ́ já mi ní comment section. Ara àwọn ìdí tí ọkùnrin gbọ́dọ̀ máa fẹ́ obìnrin Yorùbá ni pé torí pé tí ìwọ tí o bá fẹ́ ọmọ Yorùbá, o ti fẹ́ oríire, o ti fẹ́ àlùbáríkà, o ti fẹ́ ìdàgbàsókè àti àwọn ohun rere ní ilé ayé. Ìdí àkọ́kọ́ tí àwọn ọkùnrin gbọ́dọ̀ máa fẹ́ obìnrin Yorùbá nítorí pé àwọn obìnrin Yorùbá, wọ́n rẹwà púpọ̀. Ẹ wò mí ni, ẹ̀yin náà wò bí mo ṣe ń dàn. Àwọn obìnrin Yorùbá, wọ́n rẹwà, wọ́n dẹ̀ ń jẹ́ ní ìwà ọmọlúwàbí. Ẹ lè rí obìnrin Yorùbá kan tí ó máa ní ìwà ìtẹríba, sùúrù àti ìwà rere ní ara. Ẹ̀kejì ni wípé àwọn obìnrin Yorùbá jẹ́ obìnrin tí wọ́n kàwé púpọ̀. A lè ka ara àwọn influential woman in the world ká má rí obìnrin Yorùbá bíi mẹ́ta, mẹ́rin, márùn ní ara wọn. Ní àgbáyé, wọ́n dá obìnrin Yorùbá mọ̀ torí pé wọ́n jẹ́ ènìyàn tí wọ́n kàwé púpọ̀, wọ́n dẹ̀ fi ìwé tí wọ́n kà yìí láti fi ṣe ohun rere ní àgbáyé. Ìdí kẹta ni wípé àwọn obìnrin Yorùbá jẹ́ obìnrin tí a jẹ́ akíkanjú, tí a máa ń sọ àwọn olóyìnbó àmì àní wọ́n wà hardworking. Àwọn obìnrin Yorùbá àti ayédáyé ni ẹ máa rí àwọn obìnrin Yorùbá, wọ́n jẹ́ ènìyàn tí wọ́n fẹ́ràn iṣẹ́ ṣíṣe. Àwọn iṣẹ́ ṣíṣe yìí, wọ́n dẹ̀ ti fi di ọ̀gá ń bẹ̀, torí ẹ̀ ní ilẹ̀ Yorùbá ẹ máa rí ìyá olóde. Ohun tí ò kì í ṣẹlẹ̀ ní àwọn ẹ̀yà abòmíì ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, torí àwọn obìnrin Yorùbá, wọ́n jẹ́ ènìyàn tí wọ́n fẹ́ràn iṣẹ́ ṣíṣe, tí wọ́n wà hardworking. Wọ́n dẹ̀ ti fi iṣẹ́ ṣíṣe yìí sì fi ṣe ohun àràmì ìrírí káàkiri àgbálẹ̀ ayé. Abádẹ́rí àwọn obìnrin Yorùbá, a nífẹ̀ẹ́ ó wà ń bẹ̀. Ọjọ́ Sátidé báyìí, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ gbé gèlè. A fẹ́ràn ayé jíjẹ gan. Ìyẹn ò tún wá sọ pé torí pé a fẹ́ràn ayé jíjẹ ká má tọ́ ọmọ. Àwọn obìnrin Yorùbá, a máa ń tọ́ ọmọ wa dáradára. A máa ń fi ẹ̀kọ́, ìmọ̀, òye, ọgbọ́n àti àwọn ìwà rere sí àwọn ọmọ wa ní ọwọ́. Àwọn obìnrin Yorùbá, wọ́n wà jẹ́ obìnrin tí ẹ pé wọ́n ní gbogbo ẹ̀ all round ni. Ṣé ẹwà ni? Ṣé oúnjẹ sísè ni? Ṣé ìsọ̀rọ̀ sí ni? Ṣé ìrìn sí ni? Ṣé nínú oríire ni? Obìnrin Yorùbá dá yàtọ̀ ní gbogbo àgbáyé. Torí náà, àwọn ìdí tí a gbọ́dọ̀ máa fi fẹ́ obìnrin Yorùbá nìyẹn. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ tẹ́lẹ̀ pé ọkùnrin tí ó bá fẹ́ obìnrin Yorùbá, ó ti fẹ́ oríire, ó ti fẹ́ ìdàgbàsókè, ó ti fẹ́ ìtẹ̀síwájú àti ìlọsíwájú. Ètò náà wà ní Dubai lọ, torí pé kí ni ṣókí ni ọbẹ̀ oge. Mo lérò pé ẹ gbádùn ètò tèní. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó. Wọ́n á fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo pé ó dàbọ̀.
Ẹ bá wa